Ẹ̀yin ìran mi, Captain Rántí gangan gan pilot ẹ̀, wọ́n ti bọ́ síta o. Wọ́n ti wá ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá K1. Gbogbo ẹ̀ ní máa gbé yín débẹ̀ lọ́rọ̀ kan ṣá. Ọ̀rọ̀ K1 ti kẹnu o. Gbogbo nǹkan tí gbogbo wa jọ ń rò pé kinní kan gbé bí eré, bí àwàdà, bí nǹkan kan, ó ti kọjá bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀ o. Nigerians both home and abroad, fídíò apology tí K1 tó tender lánàá, àwọn Nigerians wọ́n láwọn ò accept o, wọ́n ní kò wà accepted. Hey, ibẹ̀ ní kọ́kọ́. Ǹjẹ́ o gbọ́? Ṣé o mọ̀ wípé 6 months òun ni àwọn aviation àti òfin Nàìjíríà, lábẹ́ òfin Nàìjíríà ni wọ́n ní wọ́n fún bàbá wípé kò ní lè fly both local and international? Wọ́n ti yí padà o. Indefinite ni, kò lọ́dún, kò lóṣù, kò lọ́jọ́, kò lọ́sẹ̀, títí tí investigation yẹn fi máa parí ni. Hey! Kí ọ̀rọ̀ mi kó má dàbẹ́ ni wípé mo wá parọ́ fún yín, kọ́kọ́ wá wo fídíò ibi tí wọ́n ti reject apology.
Under Section 459 Alpha of the Nigerian Criminal Code, obstructing an aircraft is a misdemeanor, which you can be liable to 2 years imprisonment. Now, we are accepting K1's apology. However, that no-fly ban should not be the only thing that should be done. The law should be carried out to the full extent to which it can be enforced. Because it should also be a reminder to people, especially people in authority. First and foremost, it is so sad that security could not handle that issue. It is also sad that the pilot lost her cool under those circumstances. But then again, provocation can happen. And in this particular instance, it is so obvious that regardless of whatever, he was the one who was actively carrying out that provocation. Under Section 459 Alpha of the Nigerian Criminal Code, obstructing an aircraft is a misdemeanor, which you can be liable to 2 years imprisonment. Now, we are accepting K1's apology. However, that no-fly ban should not be the only thing that should be done. The law should be carried out to the full extent to which it can be enforced.
Ẹ jẹ́ ká wá gbọ́ side story ti Captain Rántí o, ìyẹn pilot tí wọ́n jọ ní problem. From Captain Rántí, the pilot in command of flight VK201 from Abuja to Lagos, which K1 stood in front to prevent from flying. During boarding, Captain Rántí ló ń ṣàlàyé, during boarding, which commenced as scheduled at 8:10 a.m., Kwam 1 approached the aircraft at about 8:15 to 8:20 carrying a gold flask of unknown content. Ground staff requested as per standard procedure to verify the content of the flask, but he vehemently refused. He was seen drinking from the flask, and the ground staff suspected that it contains alcohol, a substance prohibited on board aircraft in Nigeria. But not only in Nigeria, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Globally ni o, all over the world, kò wà allowed. Instead, he responded with comments such as, "Do you know who I am?" Ìgbéraga. "You have no right to tell me to open my flask." Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ l'abroad? Irọ́ náà ń pa. As he reached the foot of the aircraft, security personnel reiterated that he could not board without complying with the inspection. He became confrontational, causing a disruption, Captain Ranti continued. To manage the situation and prevent further delay, I exited the cockpit and approached Mr. Ayinde to engage him amicably without warning. He opened the flask and poured its contents on me, the security personnel, and some nearby passengers. Wàsíù, bàbá going to 70. Lẹ́ ń hùwà bí ọmọ ọ̀ta, ọmọ lásán. Following the assault, airport security intervened and other passengers were allowed to continue boarding. The head of security advised that Mr. Ayinde should not be permitted to travel on the flight. Due to his behavior, I agreed prioritizing the safety of my passengers and crew. God. My furniture. After shutting the aircraft door, I observed that Mr. Ayinde was still there, was still near the aircraft, obstructing movement. I made public announcements to inform passengers of the delay while security personnel worked to remove him from the area. Once he was moved out of sight, I commenced taxiing and departed from Lagos at approximately 8:50. This incident caused insignificant delay, disruption, and posed safety risk to passengers, crew, and operation of the flight. You see, attitude tí bàbá K1 tí wọ́n put on nìyẹn. Nǹkan tí Captain Rántí, ìyẹn pilot, ń jẹ́ kó yé wa pé Ní ìgbà tí wàhálà yẹn ti wá pọ̀, àwọn ní láti kúrò, wọ́n sọ̀kalẹ̀ kúrò nù flight ńbẹ̀, wọ́n lọ bá wọn gẹ́gẹ́ bí ọmọlúàbí sí ọmọlúàbí pé, "Ah, bàbá, ẹ wà, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí." Ó ní instead tí ó yẹ kí Wàsíù kan comply pẹ̀lú wọn, ńṣe ni wọ́n ṣí flask yẹn tí wọ́n mú content tó wà nù ẹ̀, wọ́n dà lù wọ́n, wọ́n dà sára wọn, wọ́n dà sọ́dọ̀ sára àwọn security personnel tó wà ńbẹ̀, even àwọn passenger tó ń gòkè láti lọ board, wọ́n dà sára wọn. K1 The Ultimate, àwa wítọ́ ọmọ yín dámì wá bọ́ síta, oníṣẹ́ náà parọ́ ọmọ yín, ìwà pálapàla kún ọwọ́ yín. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ jẹ́ ká ní interest àwọn ọmọ Yorùbá. Gbogbo attitude tí Wàsíù put on yìí, Wàsíù is up to something. Wàsíù is up to something. Ọ̀rọ̀ yẹn ò ní yé yín o, mò ń bọ̀ o, mo fẹ́ kó yé yín. Màá ẹ kúkú mọ̀ pé mi á gbé yín débẹ̀ tán pátápátá. Mo wá fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu K1 The Ultimate fúnra lára wọn. Wọ́n tún ń threaten ẹni tó ní ValueJet, ẹni tó ní aircraft yẹn, tó ní airline yẹn. Wọ́n tún threaten ẹ̀ láì ṣẹ̀ wọ́n. Àwọn náà wà faulty o. Wọ́n tún fìkanra mọ́ ẹni yẹn. Funny enough, ọmọ Ìjẹ̀bú kan náà jíjọ jẹ́. Èmi ti wá rí nírìí wípé there is more to what is happening. Gbogbo attitude tí K1 put on bẹ́ẹ̀ yẹn, I can categorically tell you wípé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe ni. Àbó ti ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ the next ọba Awùjalẹ̀ Ìjẹ̀bú. Ok, ṣé K1 fẹ́ kí wọ́n gba license ọwọ́ Captain Rántí ni? Torí àmọ́ nǹkan tẹ́ fẹ́ ṣe níbi ibẹ̀ yẹn, yín lẹ́wà faulty. Ẹ dẹ̀ tún lẹ́nu wípé kò sí anybody tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín Nàìjíríà tó máa mú jẹ. Kọ́rọ̀ mi lè yé yín dáadáa, ẹ jẹ́ ká jọ gbọ́.
I am diabetic. I constantly take water. And he says to me, "Don't go with this." I said, "Here are my two water. I am a patient. I needed this water every second. I needed it. You don't want to see me shut down." That was the conversation between me and him.
and the
And he left. He went, he left me on the queue, and he went to this person. They speak for some 2, 3, 4 minutes. And then one comes and says, "You come by this aircraft if you want." I said, "Are you fair?" That was my first word to him. "Are you fair? You're not fair. If you are fair, definitely you will pick one thing out of it. That I am a patient. This is my water.
Where is your doctor report?
Don't make it a national issue."
Where is your doctor report?
That's what I said to you. If you believe in God, let them bring Bible, Quran.
Go ahead, just talk.
You swear.
Don't worry.
It does not come to that level.
Don't worry, just
I said, don't bring it to a national issue. And he says, no. And the next thing, he instructed one person, don't let him go. I said, oh, is that the way you want it? If that's the way you want it, then nobody's going in. That's it. And it gets to a point, now gathering momentum, people are gathering. And I opened this. I opened this, and I poured the content of his face.
Careful, careful.
I said, this is water. How can you embarrass me?
Ẹ wá ṣe wá dàlú wọn lára.
Your boss on the Soname on the street in government, I guarantee you Soname in government. I said, don't embarrass your boss. We will make this a national issue if that's what you want.
Don't worry. It's okay.
My name is Wasiu Ayinde. Nobody does that with me and get away with it.
It's okay. It's okay.
Nobody.
Okay.
Because I didn't go to look for trouble.
Morning, sir.
I did not.
Okay.
I didn't bypass queue. I didn't jump queue. I didn't do anything. And the next thing I heard, you can't go on our flight.
Wow.
I don't want to go on that flight anymore in my life.
Àti kíkún.
The Soname will feel it. Will feel me.
It's okay.
Will feel me in his business.
It's okay. It's okay. Are you doing so? Is that what that
Ọmọ Ìjẹ̀bú kan náà ni wọ́n.
Sorry?
Is that what that happened?
That's it. That's what happened.
Wọ́n threaten Osoname.
Thank you so much for being sincere.
Thank you. I've heard what you've said, and ideally, if you have such conditions,
No, this morning.
The simplest thing to do is if there is a medical report to back up your argument, that look, the doctor said I should be doing this because every airline or everybody, there is this regulation of carrying liquid on board.
Where is the doctor report? Where is the doctor report wípé okay, at least aṣáàmú doctor report gbáǹdì pé you are allowed anything tó bá wà ń bẹ̀ o is for your safety. Ẹ ní doctor report, ẹ ṣe mistake, ẹ tún há mọ́ wọn. Ṣe rí Osename tó ń sọ tó ní ValueJet yẹn, ọmọ Ìjẹ̀bú kan náà ni wọ́n o. Ṣé ti rí wípé ó ti ń threaten bàbá yẹn? Ó ti ń àwọn náà ṣe mistake, wọ́n tún threaten àwọn tó yẹ kán lọ tender apology sí fún wípé ó máa feel ẹ̀. K1 làwọn ń jẹ́, ó máa feel ẹnu business yẹn. So ẹ sọ fún gbogbo àwọn fans yẹn, àwa mọ̀ wá wọ yín pa láì dání yín. Ẹ sọ fún gbogbo àwọn boys yín wípé kọ́ má patronize ẹ̀ mọ́, àbí? Àwa mọṣẹ́ owó yín. Gbogbo fídíò apology tẹ́ gbé jáde tí mo fẹ́ fi hàn yín nísìn, ẹ má kó jẹ. Irọ́ ni wé bí K1 bí Kwam 1, irọ́ náà ń pa. Ṣe gbogbo tó ń threaten máa yẹn, K1 ló wà at fault, ó tún threaten ẹni tó yẹ kó lọ tender apology fún. Ta ni yín? Kí lẹ rò pé jámọ́ gan? Kò má ṣe yẹn nìkan, kó má dàbí pé kí ní ẹ wá wo fídíò apology wọn.
Good afternoon, gentlemen and ladies of the press here present. My name is Olasunkanmi Ayinde Marshal, also known as K1 The Ultimate. I am here to make clarification of the incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing while about to board aircraft from Abuja to Lagos. The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation, in and out, in very many ways. Somebody like me should not be found in such incidents. I accept responsibility and appealing to Mr. President, the country, the Honorable Minister for Aviation, the FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior. Number one, I passed through two checkposts and the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I'll continue to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology.
Jẹ́ sáré gbé yín débẹ̀ ṣapálẹ̀. NCAA says singer Kwam 1's flight ban now indefinite pending full investigation. The Nigerian Civil Aviation Authority (NCAA) has announced that the travel ban placed on Fuji music icon Wasiu Ayinde, popularly known as Kwam 1, will remain indefinite, contrary to the earlier 6-month restriction. Ṣé ti gbọ́? It is no longer a 6-month issue. The restriction will remain in place until the investigation is complete. There is no definite timeline, Achimugu stated. Tó jẹ́ sí wípé ban tán fún wọn wípé both locally and internationally wọn ò gbúdọ̀ board láti Nigeria airport kankan. Kò lọ́jọ́, kò lọ́sẹ̀, kò lóṣù, kò lọ́dún gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Bọ̀ àwa mọ̀ wípé ẹ máa tọwọ́ ilé àtẹsẹ̀ ilé bọ̀ àti gbogbo ara ilé lẹ máa tì bọ́. Á padà máa rí wọn in the next one week, wọ́n á fly. Ṣùgbọ́n threat tó ti threaten ṣé Ozona èèyàn tó ní flight yẹn, ẹ gbúdọ̀ mú lófo, ẹ gbúdọ̀ mú ní kékeré, ẹ lọ pé ẹni yẹn. Anyway, ọmọ Ìjẹ̀bú jọlẹ jẹ́.
Gbogbo wa la mọ orí ìṣẹ̀dá tí K1 jẹ́. Kò kì í forgive èèyàn, kò dẹ̀ threatening with empty mouth lásán. Àrùn ayé yín ló sọ yẹn, ó máa rún ayé yín togun togun tí gbogbo connection, everything. Ìwà wọn nìyẹn, àwọn ò ní positive thing táwọn fẹ́ fi support ọmọ Yorùbá, àfi kó bá yé ọmọ Yorùbá jẹ́. Tó bá jẹ́ ọmọ Yíbò àbí other tribe ló ní airline yẹn, K1 á comply. Ọlọ́run, gbogbo display tẹ̀rí bẹ̀ yẹn kò ní ṣe é. Àní like father like daughter ni. Ǹjẹ́ ìrántí some years back, ṣé wọ́n fi ṣe family yín ni? K1 The Ultimate, ẹ ti gbàgbé pé ọmọ yín náà some years back, Dami, ní ìgbà tí a bẹ̀rẹ̀ sí ní dáwó tá ṣí GoFundMe wípé ká fi support Chief Igboho lórí ọ̀rẹ́ pé àwọn Fúlàní pa àwọn èèyàn, ká dáàbò bo ilẹ̀ Yorùbá. Ṣebí bí Dami ṣe bọ́ síta lọ́dún yẹn ní 2021 nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wa ṣépè, ọmọ Yorùbá both home and abroad, tó pé kò sórúkọ tí ò pé Chief Sunday Igboho tán. Ẹ lè má sọ wípé irọ́ ni, ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Iná yọ ní iyán 20 ọdún a máa jóni lọ́wọ́. Ìwà Wàsíù àtọmọ ẹ̀ wọ́n dá eégún yín ò dálẹ̀ Yorùbá, ooru yín mú wa. Iṣẹ́ ó dẹ̀ pé ìṣẹ̀dá àwọn obìnrin ti ń dáwọ́ jọ nà yín. Dami Ayinde Marshal, one of the daughters of Nigeria's veteran Fuji musician Wasiu Ayinde Marshal, has blasted Nigerians both home and abroad who are making cash donation to controversial activist Sunday Igboho after the attack by suspected herdsmen. Some Nigerians had set up a GoFundMe for Igboho after following his issuance of quit notice to herdsmen in Southwest. Dami, who took to social media to react to the development, said anyone who donates money to Igboho will not know peace. Can you imagine? Ó ń gbé wa ṣépè lórí owó wa. Ṣé ẹ rántí the same Dami ní some years back láyé EndSARS? Òun kan iná ló ń bú gbogbo ẹ̀yin youth Nàìjíríà, tó pè yín ní lazy youth, tó yẹ kẹ́ lọ máa wáṣẹ́ ṣe, ẹ lọ jókòó, ẹ lọ ń block ọ̀nà. I really don't know what is wrong with KWAM 1 and his children, especially this his daughter called Dami, that you call yourself you're a barrister. Now that your father has come out and tendered a video apology to the whole wide world for his misbehavior, what can you say to that, Dami? Because you came out and defended him. You called the whole Nigerians liar, that all of us are lying against your father. What kind of human being is, what kind of family are you? Like father, like daughter, as I said. Ojú gbà mí tì fún yín. Ojú gbà mí tì fún yín. Kéde máa wo. Ṣe rí bàbá pilot Rántí, Captain Rántí àti bàbá Tinubu, pàdípàdí ni wọ́n for some years o, but for some years náà ni trailer ti gbàárín wọn. Bóyá gbàárín bàbá Tinubu àtàrẹ́gbẹ́ lọ́wọ́ ẹ̀. Bàbá tó bí Captain Rántí pilot tí wọ́n jọ ní problem, Senator Felix Ogunwálé, ọmọ Ọ̀ṣun State ni, ọmọ area kan náà ni wọ́n pẹ̀lú bàbá Tinubu, wọ́n jọ ń ṣe ni. As a matter of fact, wọ́n ní àbúrò bàbá Tinubu kò kì í fi ilé Senator Ògúnwálé yìí, kò ń fi sílẹ̀. Felix, wọ́n ní kò kì í fi sílẹ̀, wọ́n jọ wà papọ̀ ni, wọ́n jọ máa ń ṣe fàájì ni. Ṣé nǹkan tí Wàsíù try láti ṣe ń sìn ni pé ó fẹ́ dá ogun sílẹ̀, ogun yẹn ó fẹ́ ṣáná sílẹ̀ ọdún kó máa ràn, àbí iṣẹ́ lọ ṣe mítì pẹ̀lú bàbá Tinubu? Nǹkan tí Tinubu sọ fún yín kò pẹ́ yín, torí ọ̀rọ̀ yẹn kò tí ì yéèyàn àló mú bí èfún bí èdì. Àbí ṣé ti ọba Awùjalẹ̀ tọ́lẹ̀ ń nàgà sí pé ẹ fẹ́ jẹ tán, ọdẹ ń gbọ́ wípé wọ́n ní oyè yẹn ò padà kan ọ̀dọ̀ títí yín? Ṣé ìyẹn lẹ rò pé tẹ́ ṣe fẹ́ fọrùn yín kọ́ sí ọrùn Captain Rántí? Torí kí ni Wàsíù gangan ń wà up to lórí ọ̀rọ̀ yìí? Ṣé ẹ fẹ́ kí wọ́n revoke àbí kí wọ́n seize license Captain Rántí ni? Ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀, ẹ̀yin dẹ̀ fẹ́ máa ṣe business tiyín lọ. Ẹ wá ẹ bá wa, ẹ gbà wá lọ́wọ́ Wàsíù. Àbí kò ṣe the same Wàsíù Àyìndé kan wọ́n oníkó tá a rí fídíò some years back tí wọ́n ń kọrin, tí bọ̀bọ̀ kan bí cameraman or something tó wà ń bẹ̀ tó ló dúró, kò block view ẹ, kò síbi tó gbà block ẹ o. Ṣèbó rántí bó ṣe jàn ní kinní láwùjẹ tọrùn wọ ẹni yẹn? Máa yí rule and regulation tó bá sọ pé nǹkan báyìí wọn ò ṣe, wọn ò fẹ́ wọn bí ìyá èèyàn kó fọwọ́ pa ìdà yẹn lójú. But you want to be doing the same thing to another people. Who do you think you are? Telling people that do they know who you are? Who are you? Ṣé yìí lẹ́ ń bọ́ Nigerians ni? Àwa mọṣẹ́ wọ́ yín, àwa mọ̀ pé ẹ̀ ní anything positive láti offer ẹni ọmọ Yorùbá kankan. Ẹ wà lára àwọn tó dalẹ̀ Yorùbá rú tipẹ́tipẹ́ la ti ń dárúkọ yín. Ó tiẹ̀ ti wá dá bó ṣe ṣẹlẹ̀, yèmí ti ní interest inú case yín. Ẹ wà lára àwọn tó ń da gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Wàsíù wà lára àwọn tó dalẹ̀ Yorùbá rú tí ò jẹ́ kó tòrò.
Tó ń domi àlàáfíà wa rú, tí ò jẹ́ káwọn ọmọ Yorùbá ó ṣe rere láyé, máa yìí ni. Ẹni kí Wàsíù bọ́ síta, a fẹ́ mọ iye àwọn ọmọ Yorùbá tó tara yín gòkè, tó tara yín dìde, tó tara yín jẹ́ èèyàn. Ṣáwọn ọmọ wọn gan tiẹ̀ tara wọn jẹ́ èèyàn ni? Àsìkò tí tó ta máa sọ̀rọ̀ gbá, ta máa sọ̀rọ̀ gbá ìhó etí yín. Ṣe bọ́mọ Èkìtì ní yín? Ẹ tọmọ wa lẹ́kìtì. On behalf of ìyá ìlú péjú, ẹ jẹ́ bá yín sọ̀rọ̀ tẹ́nìkan ò lè bá yín sọ. Kí ló ń jó yín lọ́wọ́ tá ẹ̀ fi jẹ́lẹ̀? Ta ni yín? Ṣẹ́yìn jẹ́ Ọlọ́run ni? Ṣẹ́yìn jẹ́ Ọlọ́run ni? Ta lẹ̀ halẹ̀ mọ́? Tẹ́ bá close mọ́ Tinubu or any other person, kí ló kàn wá? Tẹ́ bá dénú àwọn NURTW, máa yìí wà lára àwọn tí ò jẹ́ kí wọ́n nísinmi. Máa yìí wà lára àwọn tó ń dé àwọn orúkọ amúhàn yìí náà ni. Òun ni. Bẹ́ẹ̀ dáàrin politics, òun ni. Ẹni music nǹkan fújì, wọ́n ti di fújì wọn báyìí sìn. Nínú àárín fújì náà, wọn ò jẹ́ kí gbogbo wọn olùkọ́kọ́ gbérí, wọn ò jẹ́ kán jẹ́yàn, wọn ò jẹ́ kí wọ́n dàárín wọn rú ni. Ṣé nǹkan míì ti wà lọ́rọ̀ lára K1? Bàbá K1, níbi tí ọ̀rọ̀ yẹn wá dé dúró nísìn, ó ti mú fúnra dání. Ẹ ti wá ta gbogbo wájú wípé kò ṣojú lásán, ẹ ti ń ṣe wọ́nranwọ̀nran sà. Àwọn èèyàn ti ń fúnra ọlọ́rọ̀ abetí dídì. Mo kàn ní kí n jí sọ fún yín ni. Àwọn èèyàn ti ń rí yín bẹ́ẹ̀ bí wípé ibi tí ní problem. Nǹkan tí wọ́n sọ fún mi ni mo ní kí n sọ fún yín o. Wọ́n ní wọ́n lẹ ti ń ṣe wọ́nranwọ̀nran. Mo dẹ̀ mọ̀ pé tí máa gbọ́ káàkiri tọ́pọ̀lọpọ̀ tí ń sọ pé tí ń ṣe wọ́nranwọ̀nran. Nǹkan tí wọ́n mìíní nìyẹn. Ẹ wà òkè ìmọ̀sà. Orúkọ tèmi ò yí padà. Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ bá mi mú fídíò yìí, ẹ bá mi share kó dọ́dọ̀ wọn kí wọ́n fetí ara wọn gbọ́n àti Dami fúnra lára wọn. Dami jọ ń torí Ọlọ́run, Barrister Dami, I'm expecting your court letter. Ẹ pẹ̀lẹ́. Tẹ́ bá ti ba yín jẹ́ tán, tẹ́ bá ti lè bọ̀rùn sí jẹ, ó kù ẹ̀yìn, ó kọ lọ́run. Má gbàgbé láti bá mi drop comment ẹ̀. Ṣé fídíò apology wọn wà accepted? Ṣé accepted? Because as we can see, àwọn èèyàn láwọn ò gbà, wọn ò gba apology yín torí pé irọ́ lẹ̀ ń pa. Gbogbo ilé ìtẹ̀sọ́nù fídíò yẹn rèé pé ẹ fẹ́ gàràjẹ́ gbogbo wa, àbí? Ṣé ẹ̀yin tá a ti mọ̀ lánàá lọ́sàn-án kó tó dòru tẹ́ni ká wá gbé náwó yìí, ẹ̀yin tá a mọ̀ wà tó wà nù yín, ṣé ẹni tó lọ tọrọ àforíjì nìyẹn o? Ẹ gbọ́ bó ṣe threaten ọmọ ìlú ẹ̀ tó ń ṣoríire. Ìyẹn lè fi máa mọ̀ pé inú Wàsíù kì í dùn sẹ́ni ọmọ Yorùbá kankan tó bá gbérí láyé. Ẹ ti rí Wàsíù ẹ̀ tí ì sáwọgbó. Àwọn obìnrin tó máa lọ fẹ́ wọn is what I don't understand. Àfi bẹ́ẹ̀ ni pé èpè ti ja ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ fẹ́ wọn gan pàápàá. Ẹ wà òkè torí tí èpè ò bá máa jà yín, ẹ rí okolóko kúnlẹ̀. Kí ló wà lára bàbá Wàsíù tí gbogbo yín jà lé lórí tẹ́fẹ́ lọ? Ẹ get out of here. Àwa ti ní interest nínú case yín. Ó dàbọ̀.